Èyí ga o, ọwọ́ àjọ NDLEA tẹ afọ́jú mẹ́ta tí wọ́n ń ṣòwò egbòogi olóró. Ní báyìí, àwọn aláṣẹ àjọ tó ń gbógun ti gbígbé egbòogi olóró nílé wa, National Drug Law Enforcement Agency (NDLEA), láwọn ti fi kélé òfin gbé àwọn afọ́jú mẹ́ta kan tí wọ́n ń ṣòwò egbòogi olóró láàrin ìlú Èkó. Wọ́n ní àwọn ń ṣèwádìí lọ́wọ́ nípa wọn, táwọn sì máa fojú gbogbo wọn pátá balẹ̀-ẹjọ́ lópin ìwádìí táwọn ń ṣe nípa wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ni Ọ̀gbẹ́ni Bello Abubakar, ẹni ọdún 55 tó ń gbé nílùú Èkó láti nǹkan bíi 30 ọdún sẹ́yìn báyìí. Ó níyàwó nílé tó sì bímọ márùn-ún. Ọ̀gbẹ́ni Mukhtar Abubakar, ẹni ọdún 69, ó níyàwó mẹ́ta nílé, ó ti bímọ 14, ó sì ti ń gbé láàrin ìlú Èkó láti nǹkan bíi 40 ọdún sẹ́yìn. Ẹnì kẹta wọn ni Ọ̀gbẹ́ni Akilu Amadu, ẹni ọdún 25, tóun pàápàá ń gbé nílùú Èkó fún àìmọye ọdún sẹ́yìn báyìí. Aláròye gbọ́ pé Ọ̀gbẹ́ni Adamu Hasan, ẹni 40 ọdún, tó jẹ́ afọ́jú kan táwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún fi egbòogi olóró rán níṣẹ́ láti ìlú Èkó sí Kánò lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ NDLEA tẹ̀ lójúnà márosẹ̀ Gwagwalada lọ́nà Àbújá lọ́jọ́ 28 oṣù kẹwàá ọdún 2023 yìí, tí wọ́n sì bá egbòogi olóró kan tí wọ́n ń pè ní skunk lọ́wọ́ rẹ̀. Ìwádìí táwọn òṣìṣẹ́ àjọ NDLEA náà ṣe lórí afurasí ọ̀daràn ọ̀hún fìdí rẹ̀ múlẹ̀ pé Hasan mọ irú iṣẹ́ láabi tí wọ́n rán àti pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rẹ̀ rèé tí wọ́n máa fi ọjà burúkú ọ̀hún rán sáwọn oníbàárà wọn tó wà nílùú Kánò. Ọ̀gbẹ́ni Hasan ló jẹ́wọ́ ibi táwọn ọ̀gá tó rán níṣẹ́ náà wà nílùú Èkó kó tóó di pé wọ́n wá fọwọ́ òfin mú àwọn afọ́jú mẹ́tẹ̀ẹ̀ta náà. Ṣùgbọ́n tí Malam Aminu tó fẹ́ lọ gbé egbògi olóró ọ̀hún fún nílùú Kánò ti sá lọ nígbàrà tó gbọ́ pé ọwọ́ ti tẹ àwọn ọ̀rẹ́ òun gbogbo nílùú Èkó. Àjọ NDLEA láwọn máa tó fọwọ́ òfin mú Malam Aminu, táwọn á sì fojú gbogbo àwọn tó ti wà láhàámọ́ àwọn pátá balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.